Ti fún ní nǹkan mu tí wọ́n ti fi ìdí ìbọn lù lórí láti last year.
Gbogbo ẹ̀ náà ló sọnù fídíò.
Last year yẹn náà títí di tó fi kú, wọn ò yé lé lọ́tún, wọn ò yé lé lọ́sì.
Ó ń hàn nínú àwọn orin ẹ̀ tó ń kọ.
Wọn ò yé lé níwá, wọn ò yé lé lẹ́yìn. Ó túmọ̀ sí wípé bó tẹ̀ ṣe tán gan, ká tẹ̀ sọ pé òun fúnra rẹ̀ gan kò kọ ẹ̀mí gígùn, ṣùgbọ́n wọ́n lè pa ni. Nǹkan tó ń dùn lọ́kàn ó fi ń kọrin, ó ń fi àwọn nǹkan tó ń go through on a daily basis, kò lè jáde kó ṣe show bó ṣe wù ú. Wọn ò lè pè síbi kan kó àwọn náà ìmọye ibi tó ń pè sí lọ tẹ́ pé wọ́n máa order from above, wọ́n máa cancel ẹ̀ ni.
Máa cancel ẹ̀.
Tó túmọ̀ sí pé kò bá ti là, kò bá ti lu ju bó ṣe wà kó tó kú lọ. Èmi ò lè sọ pé ọwọ́ Naira Marley mọ́, mi ò lè gbè lẹ́yìn ẹ̀ pọ́wọ́ ẹ̀ mọ́. Kò sí ọ̀rọ̀ tí Naira Marley lè sọ lẹ́yìn ẹ̀ mọ́ tó máa dàbí ìgbà tí bọ̀bọ́ yẹn wà láyé. Ká ní pé gbà tó wà láyé, kí Naira Marley kó ti make àwọn short videos kọ̀ọ̀kan láti sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọmọkùnrin yìí, mi ì mọ̀ ń pẹ́ o, mi ò ṣe o, kó tó di pé ìyẹn wá kú.
Ṣẹlẹ̀.
Nígbà tó wá kú tán, ó ṣẹ̀ wá ń send voice video kinní kan, ó ṣẹ̀ wá ń ṣe video, ó ṣẹ̀ wá ń try láti debunk pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ò mọ̀ ń pẹ́. Tí Mohbad bá jẹ́ ẹni tó ní àpọ́n ni, á darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, kò ní sá.
Ṣíṣe náà sọ ni pé ẹgbẹ́ kan ni wọ́n ń pè é.
Ẹgbẹ́ ni.
Darapọ̀ mọ́.
Ẹ jẹ́ á sọ̀rọ̀ tán. Ẹgbẹ́ tí wọ́n ní pé kó wá darapọ̀ Agbègbè ṣàlárí, wọ́n ní pé kó wá swear oath, kó wá ṣe bí ẹgbẹ́ òkùnkùn.
mọ́ yẹn.
And gbogbo nǹkan tó ń jáde lẹ́yìn ìgbà tí Mohbad ti kú these days, ó ti ń tan ìmọ́lẹ̀ sí wípé gbogbo àwọn record labels yẹn pátápátá ni wọ́n ní ẹgbẹ́ òkùnkùn wọn tí wọ́n ń fi àwọn olórin wọn sábẹ́. Ìyá ẹ̀dá, bàbá ẹ̀dá, nígbà tó ń gòkè àgbà yẹn lọ, eré wo ni wọ́n sá pẹ̀lú ẹ̀? Ẹ wò ya Wizkid, ẹ wò ya Burna Boy. Ṣé ká sọ pé àìkàwé títí wọn ni? My dear, ṣé ó rí bàbá yẹn? Àmọ́ ni kò ń ṣara ẹran rárá, torí gbogbo interview tó ń grant yẹn, ó ń bí mi nínú. Gbogbo interview, because àwọn ọ̀rọ̀ yẹn, ó ń takora wọn lọ́tún, ó ń takora wọn lọ́sì, ó ń farahàn bẹ́ẹ̀ ni wípé dúkìá àtowó ni bàbá yẹn wà after nsìn. Èmi bèbí ṣe ń gbogbo interview yẹn, ẹ Davido send 2 million, 1 million ni mo rí. Ṣé àkàrà ọmọ ẹ tọ́ sí lẹ́nu ni? Àkàrà òkú ọmọ ẹ ṣó tọ́ sí lẹ́nu? Kó sì kọ́kọ́ dákẹ́ ná, kọ́ mọ̀ wípé iná jó, nǹkan ṣubú tẹ̀. Ìjọ nítorí Ọlọ́run, ta ni ò bá wọnú ẹgbẹ́ bí ò ṣe ìyá ọmọ tó ọmọ ẹ̀ ń gòkè tán tí ń pọ ọmọ ẹ̀ níràwọ̀? Ọmọ ẹ̀ ò lè wọnú ẹgbẹ́ yẹn, ìwọ fúnra ẹ lọ wọ̀.
Ìyàwó ńkọ́?
Fìyàwó lẹ̀. Sórí ìyàwó nígbà tó kún sí yìí, kò sẹ́ni máa bá a sùn mọ́ kọ́dún 5 tó dé. Ó ti kún sí ṣọ́ọ̀nì bá a sùn mọ́ lójú ẹ̀mí ẹ̀ gan.
Ọmọ kékeré mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Jọ nítorí Ọlọ́run o, jọ nítorí Ọlọ́run o, aṣàpàrọ̀ ní rẹ́ tó fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ Marlians gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí bàbá. Ṣé ẹ gbàdúrà sórí record label yẹn pé ṣé ibi tọ́mọ mi lè tẹ̀rí sí nìyẹn?
Ṣé ṣe gbàdúrà sí?
Ṣé wọ́n gbàdúrà sí? Ṣé wọ́n jáde sí? Ṣé wọ́n béèrè sí? Sílẹ̀ kí ló náà wò bára ìbọn, àdá, Òun ọkọ̀.
ọkọ̀.
Ṣùgbọ́n ogun ayé yìí kì í ṣe tàdá, kì í ṣe tìbọn, kì í ṣe tọkọ. Ó béèrè sí ní, ó béèrè sí ní, ìwọ fúnra ẹ, àwẹ̀ mélòó ló lè gbà láàrin ọ̀sẹ̀ tó máa fi tì lẹ́yìn?
Àwẹ̀ mélòó?
Ṣé lásán ní ìyá Burna Boy ń tẹ̀lé gorí stage kákàkiri ni? Ọjọ́ olẹ́gbẹ́ pọ́nà Burna Boy lórí stage bọ̀ rí. Nígbà tó kú tó ń sìn, orin ẹ̀ ó ń top up, ó ń top number one.
Ní bẹ́ẹ̀ ni.
Nígbà tó kú, almost all over the world in UK, news ẹ̀ on every tabloid.
Bẹ́ẹ̀ ni, Mohbad, Mohbad.
Ọmọ tó kú, 27 years old, kí wàá ní ìyàwó? Baby fẹ́ baby, baby fẹ́ baby, wọ́n wá gbé baby lọ́wọ́, baby ń fún baby lọ́mú. Ẹ wá ní pé kí baby máa ṣàìsùn lórí baby, ẹni tó sì ń ṣàìsùn torí ẹ̀. Mohbad bá ṣe fún parent ẹ̀, ọmọ ready àti ṣe Nǹkan tí mo sọ fún ẹ ní pé ìyàwó wa jẹ ní.
fún parent tọ̀dọ̀ tiẹ̀. Ìyàwó wa jẹ ni.
Ta ló máa fún wèrè wo ló máa fún lọ́kọ́ tí ò
tí ò ní roko sọ́dọ̀. Ó máa ń jẹ́ ní tó bani nínú jẹ́ tí èèyàn bá gbọ́ ikú ọmọdé. Èyí gan ló mú kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa pariwo síta lásìkò yìí lẹ́yìn ikú Mohbad. Olórin ìlú mọ̀ọ́ká ni tàkasúfèé.
Orin tàkasúfèé òun ni wọ́n mọ̀ sí. Ṣùgbọ́n bàbá ẹ̀ sọ̀rọ̀, ìyá ẹ̀ sọ̀rọ̀, ìyàwó ẹ̀ sọ̀rọ̀ àtàwọn èèyàn míì. Kí làwọn ará àgbòrò sọ lórí ikú Mohbad? Gbogbo ẹ̀ náà lẹ́yìn náà ti ń wò lójú òpó ayélujára. Ṣùgbọ́n bó ṣe wù kó rí, àwọn àlàyé ọ̀rọ̀ kan la máa jíròrò ẹ̀ ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Mo kí yín níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ẹ kú kalẹ̀, ẹ máa gbádùn ẹ̀ lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi. Ẹ ti ń wojú wọn, wọ́n yìí ṣe àìmọ̀ fólóko. Ẹ ti máa wò wọ́n lójú òpó ayélujára, bákan náà lórí tẹlifíṣàn. Àdùkẹ́ Àdè, ó yẹ kí àwọn èèyàn tó ń wò yín.
Gbogbo ará ilé, mo kúkú kí wa kú bójú ọjọ́ ṣe rí. Adénìkẹ́ Àtìsẹ́bí lórúkọ ti tèmi, Àdùkẹ́ Àdè. Ọdún ni mí, mi kún ṣàìmọ̀ fọlọ́kọ. Àmọ́ tẹ bá ti rí mi báyìí, ńlá pàtàkì kan òun ló gbé mi wá, torí Yorùbá bọ̀ wọ́n ní bí ò bá nídìí obìnrin yìí jẹ́ Kúmólú. Fásùgbà ló sì wọ́ mi wá nítorí yín náà dẹ̀ ní o.
Kó lè dáa ni.
A kú dáa.
Àmín. Tọ́ lórí ọ̀rọ̀ Mohbad, olórin tàkasúfèé yẹn, àwọn kan ní wọ́n pa ni. Òun fún rẹ̀ sọ̀rọ̀ lórí sickbed tó wà wípé omi kan ló ń gbà o, wọ́n gbómi kan fún òun finú wénú, léyìí tó ń túmọ̀ sí wípé nǹkan míì wà lé nídìí ẹ̀, ìyẹn nídìí ọ̀rọ̀ kú ẹ̀. Mọ̀ pé ẹ̀yin náà ti ń gbọ́, ẹ sì ti ń wò lọ́tùn lósì lójú òpó ayélujára. Ojú ò lẹ́yìn fi wò gẹ́bí lámì yìí tọ́?
Àwọn àgbà bọ̀, wọ́n ní ohun burúkú ni kí májèsí ṣe kí ni kó tójú òbí ẹ̀ wọlé. Lágbára Ọlọ́run, a ní fojú sunkún àwọn ọmọ wa.
Àmín.
Àwọn òbí tiwa náà kò ní fojú sunkún wa.
Àmín.
Mi ò mọ ẹni tó ń jẹ́ Mohbad rí. Mi ì gbórúkọ yẹn rí. Nígbà tí Mohbad, Mohbad, mi ò tiẹ̀ pronounce, mi ò wò ó kí n wo orúkọ yẹn correctly. Mo bá mo ṣáà mo dábàá mi later, mo ṣáà Mohbad, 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 ẹ̀hẹ́n. Ṣùgbọ́n orin èmi ti gbéra on God wọ́n lé wọ́n bá ti mo nífẹ̀ẹ́ orin yẹn gan, nítorí pé tẹ́ bá farabalẹ̀ gbọ́ orin yẹn, ó ní ọ̀rọ̀ nínú. Ọ̀rọ̀ dẹ̀ ní orin. Ọ̀tọ̀ ní kẹ́ jó sílù, ọ̀tọ̀ ní kẹ́ jó sí ọ̀rọ̀ tó wà nínú.
ọ̀rọ̀ tó wà nínú ẹ̀.
Tó bá ń jó sórin yẹn, wàá tún máa kọ, wàá tún máa sọ ọ̀rọ̀ tẹ̀lé ni. Ìyẹn fi hàn pé ọ̀dọ́mọdé tó ní làákàyè, tó lọ́gbọ́n ni, ṣùgbọ́n wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò láì tó ọjọ́. Bọ́n pa ni o, bó kú látọwọ́ Ọlọ́run ni, ìgbà wo ni má kó ṣì ní kú.
Ṣùgbọ́n kéré pọ̀, ọmọ 27.
Ó ti kéré jù.
27.
Kò kí ń ṣe nǹkan tó dáa. Ní awuyewuye lọ́tùn lósì tá à ń rí láti last year ni àwọn agbófinró, àwọn tó ń dẹ́kun ológun olóró, wọ́n ti gbé, wọ́n ti fún ní nǹkan mu, tí wọ́n ti fi ìdí ìbọn lù lórí láti last year.
Gbogbo ẹ̀ náà ló sọnù fídíò.
Last year yẹn náà títí di tó fi kú, wọn ò yé lé lọ́tùn, wọn ò yé lé lọ́sì.
Ó ń hàn nínú àwọn orin ẹ̀ tó ń kọ.
Wọn ò yé lé níwá, wọn ò yé lé lẹ́yìn. So ó túmọ̀ sí wípé bó tẹ̀ ṣe tán gan, ká tẹ̀ sọ pé òun fúnra rẹ̀ gan kò kọ ẹ̀mí gígùn, ṣùgbọ́n wọ́n lè pa ni. Tí wàhálà bá pọ̀ lápọ̀jù, ẹ̀mí á máa fòrò bọ́ jáde lára èèyàn. Gbogbo orin later lèmi náà ṣe ń gbọ́ àwọn orin ẹ̀ tí mo ṣe ń gbọ́, ó ń fi nǹkan tó ń dùn lọ́kàn, ó fi ń kọrin, ó ń fi àwọn nǹkan tó ń go through on a daily basis. Kò lè jáde kó ṣe show bó ṣe wù ú, wọn ò lè pè síbi kan kó àwọn náà ìmọye ibi tán pè sí lọ tẹ́ pé wọ́n máa order from above, wọ́n máa cancel ẹ̀ ni.
Máa cancel ẹ̀.
Tó túmọ̀ sí pé kò bá ti là, kò bá ti lu ju bó ṣe wà kó tó kú lọ.
Pẹ̀lú àwọn nǹkan tá a wá ń gbọ́ nípa Naira Marley àti ẹ̀, wọ́n ní Marlian Record àbí nǹkan ló sign ẹ̀. Pẹ̀lú àwọn nǹkan tá a wá ń gbọ́ nípa wọn, ṣé kìí ṣe wípé ọwọ́ Naira Marley náà ò mọ̀ tán nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
My dear brother, èmi ò lè sọ pé ọwọ́ Naira Marley mọ́. Mi ò lè gbè lẹ́yìn ẹ̀ pọ́wọ́ ẹ̀ mọ́, torí pé tí ọwọ́ ẹ̀ bá mọ́, níbi tí wọ́n ti ń harass ẹ̀ lọ́tùn lósì, ọmọ ẹni, àbúrò ẹni, ọmọ ẹ̀kọ́ṣẹ́ ẹni tó bá fẹ́re fún, wàá dẹ́kun, wàá sáré pé, "Ah, kí ni ọmọ yìí ṣe fún yín? Ẹ fi lọ́rùn lẹ̀, ẹ má bà mí lórúkọ jẹ́. Anything tẹ́ bá ṣe fún èmi làwọn èèyàn máa rò pé mò ń ṣe. Ò jà fún lójú ayé ẹ̀, kí ló wá fẹ́ ṣe fún lẹ́yìn ẹ̀ táwọn èèyàn fẹ́ gbà ẹ̀ gbọ́? Eré tó bá wọ́n ní pé ẹni ṣejú ẹni kò dàbẹ́ ẹni tó ṣẹ̀yìn.
Ṣẹ̀yìn.
Ṣùgbọ́n nípa ti tòun yìí, ah, ohun tó ṣe lójú ẹ̀ ló máa determine ẹ̀yìn ẹ̀. Kò sí ọ̀rọ̀ tí Naira Marley lè sọ lẹ́yìn ẹ̀ mọ́ tó máa dàbí ìgbà tí bọ̀bọ́ yẹn wà láyé. Ká ní pé ìgbà tó wà láyé, kí Naira Marley kó ti make àwọn short videos kọ̀ọ̀kan láti sọ wípé, "Ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọmọkùnrin yìí, mi ì mọ̀ ń pẹ́ o, mi ò ṣe o," kó tó di pé ìyẹn wá kú.
Ṣẹlẹ̀.
Nígbà tó wá kú tán, ó ṣẹ̀ wá ń send voice video kinní kan, ó ṣẹ̀ wá ń ṣe video, ó ṣẹ̀ wá ń try láti debunk pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ò mọ̀ ń pẹ́.
Ó tiẹ̀ tún sọ̀rọ̀ náà nígbà tó wà lórí sick bed yẹn náà, ó tún sọ nǹkan kankan. Ó ní Zinoleesky, ó ní òun ìgbà kan wà tí ẹ pé òun fi orí rọ́kú fún un tóun táwọn kan fẹ́ ṣàkọlù sí ẹ̀wọ̀n bá ṣe máa ń ṣe fáwọn celebrity yẹn. Ó ní tẹ́ pé òun lòun fi fẹ́ máa gbapò ẹ̀kú láwọn àsìkò yẹn. Ó ní àṣé ẹ̀rín ojú lásán ló ń ṣe fún òun. Ìyẹn bẹ́ẹ̀ ó wà láàárín òun àti àwọn yẹn, òun ló mọ ohun tó fà á. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn tó ń fa àwọn kò mú òkun ọ̀rọ̀ yọ pé nǹkan ògùn láàárín wọn. Ní kúkúrú, ẹni tí wọ́n ń pè ní olórin tàkasúfèé lòun náà, Zazu, ó sọ̀rọ̀. Ó ní téèyàn bá dákẹ́, tara èèyàn ó bá dákẹ́. Ó ní Mohbad, ó ní kò járe tán, kò járe ìgbà tán ni pé oúnjẹ kankan use òun. Ó ní wọ́n máa fi yàn ṣe ládà, ó ní wọ́n á tún gé ládà yẹn. Ó ní ìwọ ló ní gbà fún wọn. Ó ní kán tó use ẹ, ìwọ náà kọ́kọ́ use wọn. Ṣé a fẹ́ sọ wípé Mohbad ó dákẹ́ ní tara ẹ̀ ṣe bá dákẹ́?
Bẹ́bẹ̀ yẹkẹ, gbogbo èèyàn kọ́ ló ní àpọ́n.
Gbogbo èèyàn kọ́ ló lápọn.
Tí Mohbad bá jẹ́ ẹni tó ní àpọ́n ni, á darapọ̀ mọ́ ẹgbẹ́ yẹn, kò ní sá.
Ó ṣiṣẹ́ náà sọ ni pé ẹgbẹ́ kan ni wọ́n ń pè é.
Ẹgbẹ́ ni.
Darapọ̀ mọ́.
Ẹjẹ́ àsọ̀rọ̀ tán, ẹgbẹ́ tí wọ́n ní pé kó wá darapọ̀
mọ́ yẹn.
Agbègbè ṣàlárí, wọ́n ní pé kó wá swear oath, kó wá ṣe bí ẹgbẹ́ òkùnkùn. And gbogbo nǹkan tó ń jáde lẹ́yìn ìgbà tí Mohbad ti kú these days, ó ti ń tan ìmọ́lẹ̀ sí wípé gbogbo àwọn record labels yẹn pátápátá ni wọ́n ní ẹgbẹ́ òkùnkùn wọn tí wọ́n ń fi àwọn olórin wọn sábẹ́.
Sí.
Tó tó dẹ̀ ni ẹni bá máa bẹ́ṣù jẹun.
Wọ́n ní síbí rẹ̀ ó gùn gbọ̀nàgbọ̀nà.
Ṣórin tó ń kọ, ṣórin ẹ̀mí ni? Orin ayé ni. Àwọn olórin ẹ̀mí gan, wọ́n ń forí wọn pamọ́ síbì kan kábọ̀ nítorí ẹni tó ń kọrin ayé. Nígbà tó ń kọ orin ayé, tó bá pè é síbì kan, táwọn ọmọ, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ kan tó ń yọ̀gòdè, tó ní "Where goes you?" Kí ló fẹ́ sọ? Àbí báwo ló ṣe máa ń sọ?
Kọ́lọ́ máa ṣàánú wa.
Wọ́n ní "Where goes you?" Where ẹni àwọn ọlọ́mọ tó fi ń dára wọn lóhùn. Nígbà bá bèrè lọ́wọ́ pé "Where goes me?" "Ah, I goes my house" náà ni. Torí ohun tí mo ń àwọn lọ̀rọ̀ yẹn yé tó ní bọ́n ṣe máa ń sọ oríṣiríṣi slang. So ẹni tó ń kọrin ayé tí kò forí ẹ̀ pamọ́ sábẹ́ ibì kan, tí kò sí nínú ẹgbẹ́ kankan, táwọn ẹgbẹ́ kan bá ń bọ̀, ẹgbẹ́ wo ló fẹ́ ṣùrùbù?
Pé tó fẹ́ dáàbò
tó fẹ́ dáàbò bò. So Mohbad wá jẹ́ ẹyọ ìgbálẹ̀ kankan, ẹyọ kan ṣoṣo báyìí tí ó sì lára òṣùṣù ọwọ̀.
Wọ́n máa mọ̀ pò.
Ohun tó kóyà jẹ́ nìyẹn.
Ṣé ẹni tí wọ́n sọ ni pé ohun tó dáa ni pé kéèyàn máa wà nínú àwọn ẹgbẹ́ yẹn?
Ibi ẹgbẹ́ kí ló yẹ kó wà? Ibi tí ọ̀rọ̀ sì máa gùn síwájú, ṣùgbọ́n dáhùn kí mo ti fẹ́ yánu jù. Ìyá ẹ̀dá, bàbá ẹ̀dá, nígbà tó ń gòkè àgbà yẹn lọ, eré wo ni wọ́n sá pẹ̀lú ẹ̀? Ẹ wò ya Wizkid, ẹ wò ya Burna Boy. Ṣé ká sọ pé àìkàwé títí wọn ni? Ṣé ká sọ pé àìkàwé títí wọn?
Ṣùgbọ́n bàbá ilé náà sọ̀rọ̀ o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ orin ẹ̀ lóun ló máa ń bá edit ẹ pé àlọ́ lè go fi lè kún.
My dear, nígbà tí ọmọ yẹn wà láyé, tó bá jẹ́ pé àjọṣepọ̀ gidi, gbogbo fídíò tèmi wò, tó bá jẹ́ pé àjọṣepọ̀ gidi wà láàárín Ìmọ́lẹ̀ àti bàbá ẹ̀, bàbá ẹ̀ ò ní sọ pé kò send 500,000 sóhun rí. Òun bọ́ ọmọ edit, òun bọ́ ọmọ ṣe, òun bọ́ ọmọ mọ̀. Ó lè jẹ́ pé nígbà tọmọ yẹn ṣẹ̀ wá ń dàgbà tó ń rọ́wọ́ mú ni bàbá yẹn ṣẹ̀ ń súnmọ́.
Ẹ ṣe bí ẹ tún gbọ́ o, ẹ tún gbọ́ o, kó má jẹ́ pé owó gun ò tí ì sí lọ́wọ́ ọmọkùnrin báwọn èèyàn ṣe ń fo gbé o.
Mo fẹ́ ra mọ́tò. Èló ni mọ́tò tó fẹ́ rà yẹn?
Torí òun fúnra ẹ̀ kò ìkọ́lé fúnra ẹ̀ Ṣùgbọ́n a gbọ́ pé kọ́kọ́ kọ́lé bàbá ẹ̀, pé ní tí bàbá ẹ̀ wá kú, kọ́lé fún bàbá ẹ̀.
My dear, èló ni mọ́tò? Èló ni mọ́tò? Bàbá kẹsàn pé kò send 500,000 sóhun rí.
Tí bàbá sọ nìyẹn. Àwò. Tí bàbá sọ.
My dear, sórí bàbá yẹn, àmọ́ ni kò ń ṣara ẹran rárá, torí gbogbo interview tó ń grant yẹn, ó ń bí mi nínú. Gbogbo interview, because àwọn ọ̀rọ̀ yẹn, ó ń takora wọn lọ́tún, ó ń takora wọn lọ́sì, ó ń farahàn bẹ́ẹ̀ ni wípé dúkìá àtowó ni bàbá yẹn wà after nsìn. Dúkìá àtàwọn owó Ìmọ́lẹ̀ nsìn yìí, Mohbad ní èmi gbèmí ṣe ń gbogbo interview yẹn, ẹ Davido send 2 million, 1 million ni mo rí.
ọmọ.
Ṣé àkàrà ọmọ ẹ tọ́ sí lẹ́nu ni? Àkàrà òkú ọmọ ẹ ṣó tọ́ sí lẹ́nu? Dá mi lóhùn, ṣé àkàrà òkú ọmọ ẹ ó tọ́ sí lẹ́nu? Ta ni ò bá rí mọ́tò tọmọ ẹ ṣẹ̀ṣẹ̀ rà tí ò bá bú sí gbé pé, ah, mọ́tò tó yẹ kọ́mọ òun gùn? Kò so ó yẹ kó tiẹ̀, ó yẹ kó go off air, kò yẹ káwọn èèyàn gbóhùn ẹ̀ rárá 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 rárá. Gbogbo nǹkan tó ń sọ yẹn.
Pé ṣe lè yẹ kí bàbá ẹ̀ lọ panu mọ́.
Kó sì kọ́kọ́ dákẹ́ ná, kó mọ̀ wípé iná jó, nǹkan ṣubú tẹ̀.
Ẹni tí ò bá sọ̀rọ̀ náà, báwo náà ṣe mọ̀?
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí yìí kò tí kò sọ̀rọ̀, kò sọ ọ̀rọ̀ kọ́ ní gbogbo ètò ń sọ yìí lójú ti tèmi. Ọ̀rọ̀ kọ́, ọ̀rọ̀ kọ́.
Ó lọ́n bá edit orin, Òun tún forin gospel sí parí ẹ̀.
Ọ̀rọ̀ kọ́. Edit. Ọ̀rọ̀ kọ́, ọ̀rọ̀ kọ́ rárá rárá. Ọ̀rọ̀ tó yẹ kó máa sọ ni wípé, ah, ọmọ òun nígbà báyìí wọ́n attack ẹ̀ níbí, nígbà báyìí wọ́n attack ẹ̀ lọ́hùn, ní show báyìí nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí. Tó bá jẹ́ pé lóòótọ́ ó close mọ́ ọmọ yẹn, gbogbo àwọn nǹkan tó ọmọ yẹn go through nígbà tó wà láyé ní nǹkan tó yẹ kí bàbá yẹn máa tan iná sí fún àwa èèyàn láti mọ̀ ọ́n sìn níyì. Ká ní pé ìyá ẹ̀ ó close mọ́ bí bàbá ẹ̀ ṣe claim pé òun close mọ́ yẹn, ìyá ẹ̀ ló máa tanná sí, because interview kékeré, because mi gbọ́dọ̀ parọ́, mi ò lè wo gbogbo interview yẹn, mo kàn ń ká ẹ̀ tí mo lè kà ní, mi ò lè wo videos ẹ̀, gbogbo videos wa tó wà ní orí sick bed yẹn tó ń sọ pé wọ́n fún òun lómi kan tó wà nínú kinní kan, fún òun finúwénú ni ó, òun finúwénú lòun ṣe mú mi yẹn o.
Mo ti tẹ̀ wọ́n gbára léyìn jù.
Ká ní pé ìyá ẹ̀ ló close mọ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ta ni ò bá wọnú ẹgbẹ́ bí ò ṣe ìyá ọmọ tó ọmọ ẹ̀ ń gòkè tán tí ń pọ ọmọ ẹ̀ níràwọ̀? Ọmọ ẹ̀ ò lè wọnú ẹgbẹ́ yẹn, ìwọ fúnra ẹ lọ wọ̀.
À ń sọ tìyá náà báyìí, ìyàwó ńkọ́?
Fìyàwó lẹ̀. Sórí ìyàwó ńgbà tó kún sí yìí, kò sẹ́ni máa bá a sùn mọ́ kọ́dún 5 tó dé. Ó ti kún sí ṣọ́ọ̀nì bá a sùn mọ́ lójú ẹ̀mí ẹ̀ gan.
Ọmọ kékeré mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Jọ nítorí Ọlọ́run o, jọ nítorí Ọlọ́run o, a ṣàpàrọ̀ ní rẹ́ bákan bákan.
Ẹnkú tiẹ̀ gbé.
Ìyá yẹn gangan gangan ló máa fún ọjà, ló máa wò pé ọmọ òun gòkè àgbà lọ rèé. Ọmọ 27 years old, ó yìí kéré náà. Ẹ ti rí pé ọmọ yìí kò lè wọ ẹgbẹ́, wọ́n dẹ̀ ti ń lé lọ́tún, wọ́n ti ń lé lọ́sì, ẹ dẹ̀ rí pé wọ́n ń lé, wọ́n ń fẹ́ nà. Ibi tẹ́ bá mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ, bójú orí òkè ni ẹ lọ sọ̀rọ̀ ayé nù síbẹ̀. Ìmọ́lẹ̀ lẹ pé ọmọ yín ni, Olúwa ìmọ́lẹ̀ lọmọ mi, òkùnkùn kankan gbọ́dọ̀ borí ẹ̀. Bójú orí òkè ni ẹ lọ sọ̀rọ̀ ayé nù, ẹ lè wọnú ẹgbẹ́ òkùnkùn ni, ẹ lè ọmọ yín náà dẹ̀ fẹ́ wọnú ẹgbẹ́ òkùnkùn. Ẹ ti rí pé ó ti rí rẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ tí kò gbọ́dọ̀ darapọ̀ mọ́ òkùnkùn, ṣùgbọ́n àìmọ̀kànmọ̀kàn nígbà tó fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ Marlians, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí bàbá, ṣé ẹ gbàdúrà sórí record label yẹn pé ṣé ibi tọ́mọ mi lè tẹ̀rí sí nìyẹn?
Ṣé ṣe gbàdúrà sí
Ṣé wọ́n gbàdúrà sí? Ṣé wọ́n jáde sí? Ṣé wọ́n béèrè sí?
Kó tó di pé wọ́n sign ẹ̀.
Tọ́mọ bá fẹ́ lọ kọ́ṣẹ́ nílé télọ̀, ṣé kan máa mú lọ sọ́dọ̀ télọ̀ ni?
Pé kéèyàn ó béèrè sí i.
Tọ́mọ bá fẹ́ lọ kọ́.
Ẹlòmíì máa ń sọ pé kò ní ìdí àti béèrè sẹ́yìn kankan.
My dear, Nígbà tèmi ń dàgbà, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé tó bá lọ kọ́ṣẹ́ nílé hairdresser mi, tí kò bá kí n ṣe ibi tó ti yẹ kó o kọ́ṣẹ́, o lè má fi iṣẹ́ hairdresser yẹn ṣe rere.
Àwọn kan ṣe tó ń. Ó lè má fi ṣe rere.
Ló ṣe jẹ́ pé lómi wọn á ná kọ́ṣẹ́ lọ́dọ̀ lágbájá, kò kọ́, kò dàbí ìpò mọ̀, wọ́n á ṣẹ̀ mú lọ sọ́dọ̀ tàmẹ̀dò.
Ibẹ̀ ni ó ti wá ṣàṣeyọrí.
Ibẹ̀ ló ti máa ṣàṣeyọrí. Ó ti kọ́kọ́ lọ waste bí i 5 years bóyá ẹni àìmọye àwọn bá ń rìn ká lórí social media, tó bá fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọọṣẹ́, tó bá fẹ́ kíníkan kíníkan, nǹkan báyìí báyìí, gbogbo ẹ̀ ló ń gbé wá.
Ẹ tún jẹ́ kí n rántí ọ̀rọ̀ Kọ́lá Olóòtú kan tó ṣe lórí rédíò kan. Wọ́n á gbé sójú òpó ayélujára nìbàdàn. Ó sọ̀rọ̀, ó ní ohunkóhun tó bá fẹ́ ṣe, ó ní béèrè sí o. Onílẹ̀ ló fẹ́ rà, ó ní béèrè sí o.
Bẹ́ẹ̀ ni.
Aya ló fẹ́ fẹ́, ó ní béèrè sí o.
So kí ni nǹkan tí ìyá ń ṣe? Oorun wo ló ń sùn? Ìjókòó wo ló jókòó? Ẹsẹ̀ wo ló tọ́?
Ẹ ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn míì wọ́n á ní wọ́n béèrè sí síbẹ̀síbẹ̀, wọ́n ní òfò ọjọ́ kejì ọ̀rẹ́ ló padà já sí.
Máa gbọ́rọ̀ mi.
Irú yẹn ńkọ́?
Ó tún wá béèrè sí ni. Ah. Olórin kan sọ pé mímọ̀ pójú ogun láyé o, ń bá má ti múra sílẹ̀ láti ìgbéwé ni bá má ti múra sílẹ̀. Kí ló náà wò bára? Ìbọn, àdá, Òun ọkọ̀.
ọkọ̀.
Ṣùgbọ́n ogun ayé yìí kì í ṣe tàdá, kì í ṣe tìbọn, kì í dẹ̀ kì í ṣe tọkọ̀. Ó béèrè sí ni, ó béèrè sí ni, ìwọ fúnra ẹ, àwẹ̀ mélòó ló lè gbà láàrin ọ̀sẹ̀ tó máa fi tì lẹ́yìn?
Àwẹ̀ mélòó? Àdúrà mélòó?
Ó, àdúrà mélòó ló lè gbà? Ṣé lásán ní ìyá Burna Boy ń tẹ̀lé gorí stage kákàkiri ni? Ọjọ́ olẹ́gbọ́ pọ́nà Burna Boy lórí stage bọ̀ rí?
Ẹni tó bá yẹ ẹni tó bá yẹ, ẹni tó bá, arábìnrin yẹn, ẹni tó bá yẹ kó rà, á ti rà.
Wọ́n bọ̀wù lẹ́yìn ẹlòmíì, lórí ẹlọ́run ẹlòmíì.
Òun ló mọ bí tẹ́sẹ̀ rìn dé. Nǹkan tó ń pè ní abiyamọ nìyẹn, ó fún ọjà mọ́.
Fún ọjà.
Wọ ibi tó bá yẹ kó wọ̀ torí ọmọ ni. Torí ọmọ náà ṣe ń pè àwọn obìnrin tá a fi ń jẹ́. Obìnrin tó bá pè tó bá jẹ́ tó ṣe hóò, nǹkan tá a fi ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. So ọmọ ẹ ti ń gòkè àgbà, wọ́n ti ń gbọ́ níwá, wọ́n ti ń gbọ́. Ó ṣe jẹ́ pé nígbà tó kú tán sí, orin yẹn, ó ń top up, ó ń top Number one.
Ó ń top. Ní app bẹ́ẹ̀ ni.
Nígbà tó kú, almost all over the world in UK, news ẹ̀ on every tabloid.
Bẹ́ẹ̀ ni, Mohbad, Mohbad, Mohbad.
Nígbà tó kú tán nìyẹn. Ṣé ìyá yẹn ó fẹ́ sọ fún mi pé òun ò lọ ṣe prayer kan rí níbi kan tó ń sọ wípé, "Ah, ẹ gbàdúrà, ológo ọmọ lọmọ yìí"? Á jẹ́ pé ìyá yẹn ti ń sùn láti bẹ̀rẹ̀ tán ti bí ọmọ yẹn. Ìwọ tó ṣe jókòó yìí, ò tí kan kankan, tí ní kankan. Ṣé mummy ò ní pè ń gbà mí pé bẹ́bẹ́ yẹ̀kẹ́ gbàdúrà lọ́la o? Bójọ́ ọ̀túnla bọ́túnla àbíjọ́ gbààwẹ̀ sí o. Ọ̀pọ̀ pé àìtí ní rárá nìyẹn o. Bọ́ọ̀lì ẹ, ìwọ ní ohun tó ń lé, torí ohun tó ń lé yẹn wàá gbàdúrà. Bọ́ọ̀lì ẹ, ìwọ ní ohun tó ń lé, bọ́ọ̀ wá, ìwọ ní nǹkan tó ń wá, torí nǹkan tí wọ́n ń wá yẹn wàá gbàwẹ̀. So abiyamọ ò kí ń jókòó.
Kì í sùn tẹ́tẹ́rẹ́.
Abiyamọ ò ń sùn, abiyamọ tó ti rí wípé ọmọ òun ó ti ń dolókìkí. Torí mo sọ pé ọ̀tọ̀ ni tìyàwó, ìyàwó wá jẹ ní.
Ìyàwó wá jẹ.
Orí ọmọ nìyàwó tún máa dù.
Ẹ ṣùgbọ́n a tún máa ń ráwọn ìyàwó míì tí wọ́n á máa ṣiṣẹ́ ìyá tí wọ́n á dúró tán.
Gbogbo ẹ̀.
Tí wọ́n á dúró tán pé sẹ́, ọkọ òun.
Ọ̀ní ọmọ tó kú, 27 years old. Kí wá ní ìyàwó? Baby fẹ́ baby. Baby fẹ́ baby. Wọ́n wá gbé baby lọ́wọ́. Baby ń fún baby lọ́mú. Ẹ wá ní pé kí baby máa ṣàìsùn lórí baby. Ẹni tó sì ń ṣàìsùn torí ẹ̀. What are we talking about?
Ọ̀rọ̀ kiri o.
These kids, these people, they are still young. 27 years old. Ó dẹ̀ sọ pé a relationship òun àti lady yẹn, it's about 8 years. So it's as good as they have been dating when the girl was like underage.
8 years.
Fídíò kan jáde, èèyàn kan tó ń gbé pickup kan pé pickup tí girl yẹn rà fún bàbá ẹ̀ lélẹ̀. What is your business? Ọmọ yẹn ó jára ẹ̀ ni. Bí Mohbad ò bá ṣe fún parent ẹ̀, ọmọ ready àti ṣe.
Ṣe fún parent tọ̀dọ̀ tí ẹ̀.
Nǹkan tí mo sọ fún ẹ ni pé ìyàwó wa jẹ ní.
Ìyàwó wa jẹ ni.
Ta ló máa fún wèrè wo ló máa fún lọ́kọ tí ò sọ́dọ̀ ara rẹ̀?
Tí ò ní roko
Torí ó mọ̀ wípé tí bíbá yìí bá dàrú tán o, ibì kan ló máa fall back sí. Ó ní fídíò Mohbad kan tí mo rí tó ń challenge girl yẹn wípé tóun bá kú, girl yẹn ló pa òun o. Ok, ṣé ká wá sọ pé girl yẹn ló tún pa? Nǹkan kan ni mo rí dìmú nínú message yẹn, which is probably the lady ran for her life at that stage. Ó sá àsálà fún ẹ̀mí ara ẹ̀ ní time yẹn ni.
Ní time yẹn, lásìkò yẹn ni.
Torí pa á lọ́tùn, pa á lósì, bójú òun ọ̀fọ̀.
Yóò bá báyìí ni ó mọ̀ wò.
So lady yẹn fúnra rẹ̀ á ti máa gbọ́ àwọn oríṣiríṣi. Wọ́n lè ti máa pàkíyèsí ẹ̀ sí nǹkan kan pé ṣe bá má sáré o, dira o, má dira, kíní kan ṣe ẹ́ o, dira o. Kó jẹ́ pé time yẹn tó wà lọ́sípítù yẹn ni girl yẹn ti rò pé bóyá ó máa kú. Tó fi sá tí mo rí message yẹn pé òun wà lọ́sípítù, kò wá wò ó kíní kan kíní kan, tóun bá kú. At that time, Mohbad was depressed because ó ti wà depressed already. So pé lady yẹn tún wá lọ lásán, ìpòrúru ọkàn.
Tún wá bá ẹni tó yẹ kó máa wò lẹ́gbẹ̀ẹ́ kí inú ẹ̀ máa dùn.
So ìpòrúru ọkàn yẹn Kò sí ń bẹ́ẹ̀. So ìpòrúru ọkàn pé lady yẹn gan ò sí ń bẹ́ẹ̀. Ó jẹ́ kó challenge lady yẹn pé pẹ̀lú nǹkan tó ń ṣe mí, ó tún fi mí sílẹ̀ báyìí. Tóun bá kú, ìrònú ẹ̀ pẹ̀lú nǹkan tó pa òun, kò ń ṣe lady yẹn ló pa. Kò kí ń ṣe lady yẹn ló pa. Tí obìnrin bá kọ ọkùnrin tí ó máa ń love, ìyẹn gan lásán ó pa ọkùnrin. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, tó máa ń nífẹ̀ẹ́ gan, tóbìnrin bá kọ̀ sílẹ̀. Okay, torí kí lobìnrin míì ṣe máa ń ya wèrè tọkùnrin bá kọ̀ wọ́n lẹ̀. So Mohbad jẹ́yàn tó yẹ pé ó love girl yẹn, and it's very obvious. Ṣàṣà lọkùnrin tó lè fẹ́ obìnrin for good 8 years, tó dẹ̀ ṣe máa maintain relationship yẹn. So ipe bóyá time yẹn kán wá sọ fún girl pé kó yẹra, yíyẹra tí girl yẹn yẹra, ó máa tún dákún ìpòrúru ọkàn ẹ̀. Ìyẹn gan lásán ó yára pààyàn, but ìyẹn ò túmọ̀ sí pé lady yẹn ló pa. Táwọn yẹn sọ pé, "Ah, girl yẹn ló pa, ó ṣe kí ló ní lọ́wọ́ tí girl yẹn fẹ́ tó fẹ́ pa fún? Kí ni nǹkan tó ṣì ní lọ́wọ́ tí girl yẹn fẹ́ fi pa?"
Kíní kan wá wà o, ẹ jẹ́ ká tún wá ti bí náà wò ó kó lè jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn míì tó jẹ́ olórin àtàwọn ìràwọ̀ míì tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tó ń dàgbà bọ̀. Àwọn kan ní, ah, pẹ̀lú adúrú owó tí wọ́n sọ pé ọmọkùnrin yìí ní nígbà ayé ẹ̀, ó yẹ kó ti kọ́lé, ó yẹ kó ti ṣe gbá, ó yẹ kó ti sáwó, pé mọ́tò ńlá ńlá nìkan ni wọ́n ń rà o. Ṣé ìṣe pé bóyá àwọn èèyàn ló ń gbé wọn bẹ́ẹ̀? Torí èmi fẹ́ sọ nǹkan kan ní àná, sànà ní àbí ìjẹta òde yìí, mo lọ fún MC kan. MC yẹn, mo gbé mọ́tò lọ ní níjọ ní àsìkò náà. Tí n bá sọ fún yín pé the way bí àwọn ọmọ ìta ṣe bò mí nígbà tí mo parí program yẹn, tí mò ń bọ́ síta, táwọn tó pè mí fún MC tán sì mí síta, tí mò ń bọ́ sí mọ́tò, bí wọ́n ṣe bò mí, wọ́n mọ̀ bá nǹkan jẹ́ lára mọ́tò. Wọ́n bá nǹkan jẹ́ lára pé àwọn gbowó ni, àwọn ṣe gbá ni o, wọ́n fi ṣe sample ni o. Èló gan ni mo gbà fún iṣẹ́?
Ó yé mi.
Tí n bá yọ owó epo tí mo rà sí ọkọ̀ lọ síbẹ̀, kì í ṣe ìlú tí mo wà o, mo fò lọ sí ìlú mi ni o. Ok, tí n bá wo epo tí mo rà, tí mo wo ẹni tí mo mú dání, ẹni tí mo fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí ló kù?
My dear.
Kó má jẹ́ pé bẹ́ẹ̀ náà ni tọ̀rọ̀ àwọn celebrity náà ṣe rí o.
Celebrity làwa tá jókòó yìí náà.
Ẹ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
A kàn yàtọ̀ síra ni.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Celeb jọ ni gbogbo wa. Nígbà tí mo wà ní orí tẹlifíṣàn amóhùnmáwòrán, ṣé mo lè sọ orúkọ ẹ̀?
Ẹ lè sọ ẹ̀.
Nígbà tí mo wà lórí Orísun TV, Orísun tẹlifíṣàn, ha! Táwọn èèyàn bá wo program mi tán, tó bá mọ iye phone calls tí mo máa ń receive, kí n ràn wọ́n lọ́wọ́, ọmọ àwọn ò tí ì wọlé ìwé, Kí n ṣe kí n mọ̀.
Ìyẹn tí ẹ pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́.
My dear, I have been off air. Mo ti kúrò lórí afẹ́fẹ́ pé mò ń ṣiṣẹ́ pẹ̀lú Orísun sìn yìí. Ó ti lé lọ́dún 5. Mo sì ń gba ìpè.
Lórí ẹ̀.
Àǹtí Àdùkẹ́, ẹ ṣàánú mi. Ẹ dẹ̀ mọ̀ bóyá èmi gan ò tí ì jẹun. Tó ti ń ṣe wà yìí, àfi tẹ́ ẹ bá ra mọ́tò fún mi lénìí, mi ní kẹ̀kẹ́, mi lọ́kadà.
Wà á dán.
Ṣùgbọ́n packaging ni, kẹ́ ẹ bá rí wa ní rí bẹ́ẹ̀ ṣe ń rí wa, kínú yín dùn, kẹ́ ẹ má rí wa ní rí ìdọ̀tí. Òun ni gbogbo, in fact, púpọ̀ yín ẹ sàn jù wá lọ, ẹ ní jù wá lọ. Ok, wọ́n ṣe máa ń dáwó, ẹ̀yin fans wa, ẹ ṣe máa ń dáwó fún àwọn bíbí, àwọn tó máa dáwó tó máa, àwa tó yẹ kẹ́ ẹ ṣàánú, àwa rè tó yẹ kán ṣàánú wa, ṣùgbọ́n ẹ ti fojú rètò wa pé
Àwọn celebrity kan bí Owó wà, ó pọ̀, ó pọ̀ nílẹ̀.
Packaging ni. So bí Mohbad ṣe wà yẹn, tí kò bá ní mọ́tò, wọn ò ní pè sí show.
Wọn ò ní pè sí show.
Ṣe bó ó lówó tó fi ń san rent, ó sì ń san rent, wọ́n rí pé ó ń gbélé tó dáa. But tó bá ń inú ilé tèmi náà, tẹ bá délé mi, ṣe fẹ́ mọ̀ bóyá mi ní mọ́tò?
Àbí?
Ẹ lè mọ̀ pé mi ní mọ́tò.
Àti pé mọ́tò gan gbà mí, kò túmọ̀ sí pé èèyàn á ṣakọ. Ẹ gbọ́ mi.
Òun náà ni mo fẹ́ ṣàlàyé pé tí kò bá ní mọ́tò yẹn, wọn ò ní rí ní rí èèyàn ńlá tó yẹ kán pè, tó kán fi owó ńlá.
Torí value làwọn èèyàn sanwó ẹ̀.
Value ni. Nígbà tẹ bá pè mí sí show yìí tí mo gọ̀kadà wá, ṣé ẹni máa wò pé, ah, ẹni yìí.
Yàtọ̀ sí ẹ̀yẹn, ewu ni. Ok, lánàá kó jẹ́ pé mo ṣe parí gan, ẹsẹ̀ ni mo fi rìn jáde.
Ewu ni, bẹ́ẹ̀ ni.
Àwọn boys ọmọ ìta yìí, wọ́n lè lọ dènà dèèyàn wájú.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pé mi ì ṣeré o, ọ̀rọ̀ tí mo sọ yìí, àwọn security, àwọn civil defence nǹkan ni wọ́n ń fẹ̀gbẹ́ brace mi ní àsìkò yẹn tí mo fi wọnú mọ́tò.
Ó yé mi. Ó yé mi. Civil defence yẹn gan, Civil defence yẹn gan tún máa fún wọn lówó.
Ah, ah, nígbà kí.
Civil defence yẹn gan, ó tún máa fún wọn lówó. So àwọn nǹkan tó ju wá ń rí.
Àwọn ló ń dáàbò yẹn pé okay, ẹ tiẹ̀ ti kú bí.
Exactly.
Àwọn ọmọ yẹn wọ́n dúró, wọ́n so mọ́ mọ́tò títí títí
Àwọn nǹkan tó ju wá ń rí as an on-air personality òun nìyẹn, let alone a music icon.
Ká tó wá sọ olórin.
Ká tó wá sọ olórin. So nǹkan tó ń ṣe òun ni wípé àti kọ́lé kò ń ṣe problem ẹ̀. Ṣùgbọ́n wọ́n pè sí show kan lẹ́nu, mọ́tò tó ń rí díẹ̀ lánàá kọ́ ló máa tún fẹ́ kán rí díẹ̀ òun lọ́la.
Ọ̀rọ̀ rẹ o, mọ́tò tán rí díẹ̀ lánàá.
Òun kọ́ ló máa tún fẹ́ kán rí ní díẹ̀ òun lọ́la. So many àwa èèyàn là ń lé àwọn people yìí léré, àwọn kọ́ ló ń léra wọn. Tẹ́ bá fi wá, èmi gẹ́gẹ́ bí èèyàn kan o, torí Abẹ́òkúta tí mo gbé dàgbà yìí, ṣe bó o ti mọ̀, ẹlẹ́wà ṣàpọ̀ ni, o ò lè oppress mi.
Bẹ́ẹ̀ lèmi náà. Mi
O ò lè oppress mi, kàkà kó oppress mi, máa yá wulẹ̀ yàgò fún ẹni, torí mi lè fi ronú para mi. Mi ì fi ronú para mi, wá fi ronú para mi, kò possible. Ẹ possible o kan tí ẹ lè fi
Àsìkò tí ẹ sọ ọ̀tọ̀ọ̀tọ̀, so Mi ò ṣe díje.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ohun tó wá ṣe wulẹ̀ ni wípé ẹ̀yin, àwa là ń lé wọn.
Ah, mọ́tò tó gbé wá sí show kìíní yẹn, òun náà ló tún gbé wá. Elébi ni bọ̀bọ́ yẹn jàre.
Elébi ni bọ̀bọ́ yẹn jàre.
But ó máa
Ẹ má pè sí show, ẹ já pé kíní.
So nígbà tí bá rí i pé ó lo mọ́tò ilé, ó ní mọ́tò bíbá, ẹ rí luxury, ẹ rí aṣọ, aṣọ tó wọ̀ lánàá, àwọ̀ tàná máa wọ̀ tèṣí ni.
Ọ̀rọ̀ dèrè o.
Aago mélòó ni wọ́n fẹ́ rántí kọ́lé?
Aago mélòó náà fẹ́ rántí kọ́lé?
Aago mélòó ni wọ́n fẹ́ rántí kọ́lé?
Kéèyàn sì tó kówó jọ pọ̀ fẹ́ ra lé, ẹ wò, kì í ṣowó kékeré.
Tó ṣòwò kékeré o. Tí oníṣẹ́ mi tó ń ṣe ju orin tó jókòó sí yìí náà lọ. Ó ní pé kápẹ́ńtà lòun ṣe tẹ́tẹ̀lẹ̀ tóun sì owó ẹ̀ láti fi record orin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Atapata dìde ni nàá. Atapata dìde pátápátá tó jẹ́ pé kò ní, ó gbìyànjú, ó tiraka láti dìde ni. Tó ó wá dìde yẹn tán, challenges lọ́tùn lósì. Ago ẹ tẹ̀ jẹ́ adúpẹ́ kó ralẹ̀, bí ò bá ralẹ̀ tán lọ sọ́nù sí tẹ́ lọ sí ń kọ́.
Ọ̀rọ̀ rí.
Ẹ jẹ́ adúpẹ́ kó ralẹ̀, ilẹ̀ yẹn lásán ó bò láṣìírí. Ilẹ̀ yẹn lásán ó bò láṣìírí.
Ó bò láṣìírí.
Kò sẹ́ni tó kàn máa kò gírí lọ́ọ̀dì ilẹ̀ yẹn lọ́la pé wọ́n fẹ́ lọ wú anyhow. Àwọn ará àdúgbò á dìde Kòròdú ni. Ṣùgbọ́n tó bá kọ́kọ́ lọ sọ́nù síbí kan pé kọ́kàn wá bí kan fi bò láṣìírí, anybody could just go there and do whatever they like with it. But tí government bá dìde lẹ́ni wípé wọ́n fẹ́ check ẹ̀, wọ́n fẹ́ ṣe autopsy and all that, àwọn boys á dìde, àwọn boys á dìde lọ́tùn lósì. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa fans wọn gan là ń challenge wọn. Àwa là máa ń fẹ́ rí pé ó wọ aṣọ míì, aṣọ tó wọ̀ nínú record yẹn.
Èwo tí ẹ̀ kan àwa náà báyìí.
Àwa tó wọ aṣọ tó wọ̀ MC.
Mo ní láti lọ ránṣọ tí mo tún lọ ṣe MC ni. Ọ̀tọ̀ ilé tí mo rán nígbà yẹn, tí mo agbádá tí mo rán nígbà yẹn. Ọ̀tọ̀ ní ẹ̀sìn kí mi tí mo lò fún.
Òun ni mo fẹ́ bí Òun ni mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ wípé ṣáṣọ tó fi ṣe MC ní last. Nígbà tí mo wà lórí Orísun, aṣọ tí n bá fi record Akíìyín, mi ò lè lò lórí Ojúmọ́ Ire, kò ń ṣe lórí ní ṣe ń jò mí.
Níjọ́ mi. Lórí Ojúmọ́ Ire.
Mi lè lò lórí Ojúmọ́ Ire. Irun style tí mo ṣe yìí, tí n bá dálẹ̀ báyìí lórí Akíìyín, tí n bá fẹ́ ṣe Ojúmọ́ Ire, mo gbọ́dọ̀ pack in another way ni. Aṣọ tí n bá lè lò lórí Ojúmọ́ Ire tí mo wọ̀ lórí Akíìyín ní ọ̀sẹ̀ yìí, in the next 3 months, mi lè wọ̀ lórí any other show lórí Orísun. We just have to look good.
Bó dẹ̀ ṣe máa ń rí bẹ́ẹ̀ ni.
We have to look good. We have to look presentable. We have to look àti yó lójú yín. And of which ebi ń pa wá.
In fact, owó oúnjẹ lèèyàn fi ń ṣe ẹ̀kọ́ rú ẹ̀.
Ara ń kan wá, à ń bọ̀.
Owó oúnjẹ ni.
Máa wọ mọ́tò láti Abẹ́òkúta lọ sÉkòó lórí Orísun. Mi tí ì ní jẹun, ṣùgbọ́n pé kí n ṣàdórí set kí n lè record lọ́jọ́ yẹn, owó yẹn mo gbọ́dọ̀ tọ́jú ẹ̀.
Téèyàn bá ṣiṣẹ́ ń bẹ, gbogbo gain orí ẹ̀ lèyàn ò fi lọ ránṣọ.
Wá ti fi ránṣọ. Nígbà tó tó extent kan, ó ní daddy mi kan tẹ́ pé àǹkárá làwọn máa ń sábà wọ ìbílẹ̀, máa sọ fún wọn pé jọ ìrèpé, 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 ẹ máa bá mi tọ́jú ẹ o. Ìrèpé, ìrèpé yẹn máa bá mi fi rán top. Jeans ló wá pọ̀ jù nínú. So tí n bá ti wọ ìrèpé yẹn tí mo ti fi rán style tó wù mí, màá kàn wọ jeans sí mi, bàtà, màá yá cross lẹ́gẹ́, àdẹ́ fi make up gbé.
Torí pé wọ́n ní rí.
Làbá dùn wò ló bá tán. Same with this àwọn olórin náà. Ohun tí tọ̀dọ̀ titi wọn kàn wá fi burú jáì ni wípé ẹgbẹ́ òkùnkùn tán wá tì bọ́ yìí.
Ẹ jọ, yàtọ̀ sọ̀rọ̀ ẹlẹ́gbẹ́dé ẹlẹ́gbẹ́dé yìí, àwọn kan ní ìmúkùmù wọn náà tó gan, pé ó wà lára tó ń ṣekú pa wọn. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Àwọn tí wọn ò mùmúkúmu, tí wọn ò kọrin, tí wọn ò mùmúkúmu, ṣé nǹkan ò ṣe wọ́n?
Ṣé nǹkan ò ṣe wọ́n?
Ṣùgbọ́n tó bá ń léyàn, tó ń nà tí kò mọ̀ bóyá tóun bá bọ́ta lé ní àwọn tó ń dènà dòun wà ń bẹ̀. High blood pressure là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Because I heard that at a time his blood pressure was high. Fear of unknown on every daily basis was there. Fear of unknown, ẹ̀rù ìjáyà, kí ló tún fẹ́ ṣẹlẹ̀ lọ́la? Ta ló tún fẹ́ nà mí lọ́la? Ta ló lé mi? Was there. My dear, tí ẹ̀rù bá ń bà ẹ́ lóòrèkóòrè, ìfúnpá máa ga.
Ó máa ga.
Ìfúnpá máa ga. Táyé èèyàn bá kàn déédéé já, high blood pressure, hypertension. So it's as good as wọ́n ṣe ń nà yẹn tó ń lé lọ́tùn lósì yẹn gan lásán, ó ti fa ẹ̀rù because wọ́n ló ti ń gbàgbé nǹkan, wọ́n náà fi ìdí ìbọn gbá lórí àsìn bẹ́ẹ̀.
Òun fúnra ẹ̀ sọ. Wọ́n náà fi di gbọ́ngbà lórí.
So, Ìyàwó, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, sister in law ẹ̀, as I read it, sister in law ẹ̀ quoted that he was beginning to have loss of memory after he was hit in the head.
Tí wọ́n fi nǹkan gbá lórí.
Tí wọ́n fi ìbọn gbá lórí, ipò ti bẹ̀rẹ̀ sí ní loss of memory. So the boy was already going through a lot of medical stress, medical trauma, medical pains. Yàtọ̀ sí omi tán ti fún òun ní àhámọ́ náà tó ná fún òun mu. Yàtọ̀ sí yẹn náà, Ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá ńkọ́? Ogun orí afẹ́fẹ́ lọ́tùn lósì ńkọ́?
Ogun láyé.
Ayé fúnra rẹ̀ lásán.
Ó dáa. Ẹ wá bá gba àwọn ọ̀dọ́ wa yìí lámọ̀ràn. Àwọn ọ̀dọ́ wa yìí, ẹ bá gbà wọ́n lámọ̀ràn. Àwọn tó ń dìde bọ̀, kí ni tó yẹ kán mọ̀? Ìyẹn bẹ́ẹ̀. Àwọn òbí, kí ni kí wọ́n mọ̀? Nítorí pé kì í ṣe tó dáa kéèyàn máa gbọ́ ikú ọ̀dọ́ láwùjọ.
Ṣé o lè gbà mí láàyè láti bẹ̀rẹ̀ látòrí òbí?
Ó yá.
Torí tí ò bá sóbì, kò lè sí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa, ẹ jẹ́ ká ti ara bọ iṣẹ́ ńlá lórí àwọn ọmọ wọ̀nyí. Kò kí ń ṣe àwọn ọmọ tá a bá bí nìkan lọmọ wa. Wọ́n jẹ́ kó yé wa pé tá a bá nàka báyìí, èyí tó kù yìí, tá a nàka báyìí sọmọ làkejì wa, èyí tó kù yìí, Ọ̀dọ̀ títí wa ni.
ọdún yẹn ló ń bọ̀. Ọ̀dọ̀ wa.
Ẹ jẹ́ ká rí wípé gbogbo ọmọ ẹni tá a bá ti rí gẹ́gẹ́ bí ọmọ wa, ká máa fi àdúrà ràn lọ́wọ́. Ohun tẹ́ bá rí sí, ẹ pè é, ẹ sọ fún un, kó lè wà nínú àkọọ́lẹ̀ pé ẹ ṣe tọ̀dọ̀ títí yín. Ṣó ń fàfàkúfà ni? Ṣó ń mùmúkúmu ni? Ẹ tiẹ̀ ṣe pé é ná, ẹ sì bá a sọ̀rọ̀ ná. Yorùbá ní pé ojú kan ló ń bímọ, ìgbà ojú ló ń tọ́.
Ìgbà ojú
Ẹ jẹ́ ẹ sì ṣe ná. Ká ní pé Mohbad ní ẹ̀gbọ́n kan àbí uncle kan tó ti ń bá a jà láti kékeré pé mi ò fẹ́ rí ẹ pẹ̀lẹ́gbẹ́ tí kò dáa, mi ò fẹ́ rí ẹ pẹ̀lú kíní kan kíní kan. Most of àwọn ọmọ tó ń kọ hip hop, tó ń kọ kíní, church náà ti bẹ̀rẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, tí a bá interview wọn lórí afẹ́fẹ́, wọ́n máa ń sọ wọ́n máa ń sọ pé ẹ church ni.
Most of them, church náà ti bẹ̀rẹ̀ o. Kódà ìmí gan, òun ló ń kọ orin ní mọ́ṣáláṣí. Ìmí gan, orin mọ́ṣáláṣí ni Naira Marley Naira Marley tá à ń sọ yìí, ọ̀nà ó kéwú jù.
Naira
Ṣùgbọ́n ògbólógbòó kíní tó ń sọ yìí, ẹnu wọn lẹ ti máa bá a. Ṣé àwọn òbí ẹ̀ ò rí nígbà tó ń mú?
Tí wọ́n tiẹ̀ tó bọ́ gẹ̀lẹ̀, wọ́n bọ́ wúlẹ̀.
Àwọn òbí ẹ̀ ò rí pé ó mú kékeré. Wọ́n ń brag pé he has been arrested for over 100 times nílùú òyìnbó ní UK.
Wọ́n sọ.
Ṣáwọn òbí ẹ̀ ò rí? Kí làwọn òbí ń ṣe?
Àwọn òbí mi máa ń gbìyànjú, ṣùgbọ́n síbẹ̀ ńkọ́?
Ó yé mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì ṣe kán rí pa ṣe náà.
Ó dáa.
Burna Boy mú, ìyá ẹ̀ ṣàdẹ̀rí pé ó mú, ìyá ẹ̀ dẹ̀ ń tẹ̀lé kiri bó ṣe ń mú. Bóyá ìyá ẹ̀ fúnra rẹ̀ mú àmọ́ torí agbọ́pọ̀ ọmọ ẹ̀yìn fẹ́ lárí níyẹ́ ẹ̀. So kò lè dùn lẹ́nu ìyá ẹ̀ láti lè tètè sọ fún ọmọ pé máa mú ọmọ agán sọ pé, "My mommy, you are also doing it." So ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. So ẹ jẹ́ ká wa òbí ná, ká ṣe tọ̀dọ̀ títí wa. Àwa ọmọdé, wọn náà wà ní ògo ọ̀la.
Bẹ́ẹ̀ ni, àwa ní ọjọ́ ọ̀la.
Àwa ọjọ́ ọ̀la torí ti yí, tọpọlọ ti dàrú. Torí tó bá wo fídíò àwọn boys nísìn, ẹlòmíà ṣe báyìí, ó ti gan pa lórí ìdúró tàbí kọ́ yẹn onkolos.
Ohùn wọn ti yàtọ̀.
Onkolos.
Tẹ́lẹ̀ mi bá sọ̀rọ̀
Torí ẹ fẹ́ inspiration. Torí ẹ fẹ́ inspiration.
máa wò pé kí ló ṣe?
Bàbá Wasila, orí ẹ̀ ò yí o. Ó fà moderately o, torí mi lè sọ pé wọn ò fà. Mi tẹ̀lé mi ìmọ̀ bóyá ń fà. Paso, Òbésèré, ah ah, ní bákan làwọn náà ṣe dàgbàdàgbà tó ń ṣe wọn ò fà nífa pé kó rí wọn yí. Kí lẹ wá mú, kí lẹ ń fà? Ẹ̀yin kọ́ lẹ máa kọ́kọ́ jó lórin, ẹ̀yin dẹ̀ kọ́ lẹ máa jó lórin kẹ́yìn. So tẹ bá fà á nífà kórí yín yí, káyé yín bàjẹ́, ìfun ẹ̀dọ̀ gbogbo kó ti jẹ. Tẹ bá kó wọn gbàgbé yín. Gbogbo eléyìí tá à ń pariwo, tá à ń pariwo, ẹ fún wa ní 2-3 months.
Ó tán.
Tẹni kú gbé.
Ìwé lẹ ti sọ̀rọ̀ tìyàwó lẹ́ẹ̀kan.
Tẹni kú gbé ohun tó bá máa, ohun tó fẹ́ ṣẹlẹ̀ tí ẹni tẹni tó, ẹni tí kò fàfàkùfà gan, ó ń ṣe pín.
Ká tó sọ.
Ká tó sọ ẹni tó ń fà. Ẹ fọpọlọ ṣe, ẹ ṣe ìwọ̀ntúnwọ̀nsì ní tó bá pé inspiration lẹ́yìn fi ń wá.
Tọ́.
Just be moderate about it.
Tọ́.
Ẹ ṣé.
Ẹ ṣeun o, Àdùkẹ́ Àdè. Ẹ kí àwọn tó ń wò yín ká tó máa yọ̀ǹda.
Èmi Gbogbo ilé, mo kí yín lẹ́ẹ̀kan sí o. Adúpẹ́pẹ́ farabalẹ̀, ẹ fi tẹ̀lé wa. Ìfẹ́ náà lẹ́ ní sí wa, ìfẹ́ tẹ̀ dẹ̀ ní sí wa, lágbára Ọlọ́run kò ní kúrò ń bẹ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣeun ṣeun, torí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi ń wò kàn nìyí ní gbogbo ìgbà lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ máa wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ share fáwọn ẹlòmíì lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó tún dìgbà kan náà lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Máa wò Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ̀gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ah, ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.